Ẹ ṣé bá mi. Yes, sir. Ẹ sá máa fowó ọlágbára lójú ọ̀nàrẹ́bù tó sì dáa kí ọ̀nàrẹ́bù mi máa dí pẹ̀lú mi bó ṣe dí. Ó dáa báyẹn o. Ó dáa báyẹn. Ẹ̀rà. Ẹ pé kí dájú ẹ wá mọ̀.
Kábíyèsí fún bàbá yèyé.
Bàbá ìmáàmù ní gbogbo ẹ̀mí, pé àlàáfíà ara, bàbá sí bàbá wa láàfin.
Olúgbọ́n. Chairman SCG Sábó ni. SCG Sábó.
Okay.
Olúnlọ́yọ̀. Àtìbà ni.
Olúnlọ́yọ̀ Àtìbà chairman. Akínkúnmi. Right.
Okay.
Òtútù àríkọ́dà yòókù. Ọ sọ fún àwọn akíní mọ́. Wọ́n lẹ́kùjọ́ mẹ́ta wọ́n gbọ́ kó lé kọ́.
AKT o láti o. Níbi mo tẹ́kọ̀ àárọ̀ àárọ̀ sẹ́ àárọ̀ sáàrọ̀ mo ti pa àzábẹ́ àṣẹ.